Gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sún mi. Pẹ̀rọ Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àṣewọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́tà bá ń lọ 37 dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyẹn dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o.
Àkàndá, mo tún dé bí iṣẹ́ mi. Mo kí ní gbogbo lékele lẹ̀kílẹ̀
Ilé tíyà ọmọ
níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbóhùn mi jákèjádò àgbáńlá yìí. Arílùmọ́ bí wọ́ọ̀rọ̀ ló tún dé tí ó tún sí lọ́wọ́ ẹ̀ ní màsọ̀màsọ̀. Mo kí ní wa, mo kí lẹ́yìn, mo kí láàrin gbùngbùn, gbogbo ọmọ Yorùbá pátápátá náà ni mo kí.
Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ìwọ tínú rẹ bá. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lélẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Kí láwọn nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lónìí?
Mo ti kọ́lé lé
Ibi tá a fẹ́ yà ọ̀pọ̀, ibi tá a ń lọ òjìnà, ibi tá a fẹ́ yà ni ó ṣe bí ẹni pọ̀ díẹ̀.
Sórí apáta tátátátá.
Ṣùgbọ́n pépèpé lágé bí ọ bàbá onísọ̀nà kankankan là ṣe bí olè wúre.
Tata níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní.
A máa fúnra wa ní update nípa Bámiṣé Àyànwọlé, ọmọdébìnrin tí ọwọ́ BRT ta sọ̀rọ̀ nípa ẹ̀ sẹ́yìn. A máa fún wa ní update díẹ̀ nípa rẹ̀, ń bo ní nǹkan dé dúró. That is number one. Secondly, ìkan wà touching, òun náà ni ti ọ̀rọ̀ Kẹ́mi Àfọlábí tí mo máa yán díẹ̀ nípa ẹ̀. Gbogbo yín náà lè mọ Kẹ́mi Àfọlábí, olólùfẹ́ yín ni, òṣèré orí ìtàgé ni. Ẹ jẹ́ ká pè níràwọ̀ òṣèré orí ìtàgé. Ìròyìn kan báyàn lọ́kàn jẹ́ pé ọmọbìnrin ní ó ní àrùn kan, ó wá ní àrùn ọ̀hún òjúwò débi pé wọ́n ti fún un ní gbèdéke iye ọdún tí yóò lò lókè pẹ̀. Irú àìsàn wo ni? Ọdún mélòó ni Kẹ́mi Àfọlábí ni wọ́n fóun? Kí ló jẹ́ ìbànújẹ́ ọkàn fún èèyàn ń bẹ̀? Gbogbo wa la mọ̀ wípé arábìnrin ó sick lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bóyá bí ọdún tó lọ, ààrí nígboro, ààrí ní nǹkan kan létà la gbọ́ pé ó rẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ọ̀dọ́mọdé kékeré kan tó kó sínú omi, òun sunkún látòwúrọ̀ títí dọjọ́ alẹ́ máa sùn.
Àkàndá, kí n kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán pé olórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yàn níbẹ̀ ni èèyàn bí èèyàn, gbogbo àwọn tí ọ̀rọ̀ ló kàn nípa ti àwọn akẹ́kọ̀ọ́ tá a sọ pé wọ́n wà ní Ukraine. Mo láǹfààní láti wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín àti pàápàá lọ́wọ́ màmá wa Àbíkẹ́ Dábírí. Ẹni ọba ṣe, ẹ jẹ́ ká kí wọn pé wọ́n ṣeun, pé wọ́n gbé ìgbésẹ̀ akin, torí pé àwa pè wọ́n kọ́, ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ abiyamọ, pé wọ́n ti kó àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ti dé Poland.
Màmá ọ̀kan nínú màmá méjì láàrin wọn, wọ́n láǹfààní àti sọ fún mi lánàá wípé ọkàn àwọn ti balẹ̀ pé àwọn ọmọ náà wọ́n ti dé Poland. Mo wá ní etí tó gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Ìgbà tí à ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n bá wa kó wọn kúrò níbi tí ò safe lọ síbi tó safe, mo wá sọ fún yín, dandan náà ni kí n wá sọ fún yín padà wípé ókè o, àwọn ọmọ tá a wí o, Ọlọ́run ti bá wa ṣe o, wọ́n ti dé ibi tó safe o. God bless you all.
Dìde sókè, bọ́ ojú rẹ̀ wálẹ̀. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
Mẹ̀rí tọ́lágùntàn kékeré kan náà ní Bámiṣẹ́ Àyànwọlé.
Mary lágùntàn
Àtàwọn tí wọ́n bẹ ládùúgbò àtàwọn aráalé wọn náà ni wọ́n ròyìn ẹ̀ pé oníwà tútù nínú orí ọmọ ni.
kékeré kan tó funfun
Wáì tígi tọ́tọ́ kì í pẹ́ nígbó.
gbòò tó
Èé ṣe tẹ́ran tó tóbi náà sásùn kì í pẹ́?
kígbe fún
Wáì tí kò foníkà sílẹ̀ tí mẹ́ni rere lọ?
àlàáfíà.
Ó jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́ pápápá. Kí ni ohun tó ṣẹlẹ̀ nípa Bámiṣé Àyànwọlé? Òun náà ni wípé ẹ máa láǹfààní láti gbóhùn àǹtí ẹ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀. Kí làwọn nǹkan tá àǹtí ẹ̀ sọ? Bákan náà ni mo ní àpilẹ̀kọ kan tí wọ́n kà nípa ọmọdébìnrin yìí, Bámiṣé Àyànwọlé. Ikú ni kú ń jẹ́ o. Yàtọ̀ sí pé kéèyàn ó ní jàǹbá, bóyá jàǹbá iná, bóyá jàǹbá omi, bóyá jàǹbá ọkọ̀, ìjàǹbá, bóyá sì tá a bọn, tí wọ́n bá gbẹ̀mí èèyàn lọ́nà àìtọ́, dandan ni ká tọpa rẹ̀. Kò sẹ́ni tó lòdì sí i. Now, ìrìn àjò ọmọdébìnrin yẹn kúrò níbi iṣẹ́, mo gbọ́ wípé níbi tó ti ń ṣiṣẹ́, ẹnìkan wà ń bẹ̀ tó máa ń gbìyànjú láti ràn lọ́wọ́ ń bẹ̀, tó ń dúró tì ẹni yẹn. Aboyún mosùn mọ́mọ́jọ́ ni, ó dirù síkùn. Bámiṣe máa ń gbìyànjú láti lọ ran arábìnrin ọ̀hún lọ́wọ́, but unfortunately, ọmọ tó ràn wọ́n lọ́wọ́ lé lórí, wọ́n ti bí ọmọ ọ̀hún lẹ́yìn tí wọ́n pa Bámiṣé. Ìtàn wo la máa sọ fọ́mọ náà? Now, lára àwọn revelation tó jáde, number one, arábìnrin kan náà jáde, ó ní driver yìí ó ti ṣe similar thing fóònù náà. Irun tó ṣe fún Bámiṣé, wọ́n ti ṣe fóònù náà. Báwo ló ṣe mọ̀ wípé same driver ni? Same driver náà ni o. Ó ní òun wọ BRT náà ni, ó yẹ kó dúró ní bus stop òun, kò dúró. Àbí ó rẹ̀ ń pé kó tó dé bus stop ẹ̀ ló ti kọ́kọ́ dúró. Ó paná inú ọkọ̀, ó wá bò ń lẹ́yìn. Gbólóhùn tó sọ ni wípé, "I want us to go and chill together." Ọlọ́run fẹ́ kí àwọn ọjọ́ máa múfẹ̀ẹ́. Now, ó dàbí ẹni pé lady yẹn nìkan náà ló ṣẹ́kù nínú mọ́tò nínú BRT yẹn. Now, ó wá lóun fẹ́ bóun lò pọ̀, òun wá nínú kò lè ṣẹlẹ̀. Ó wá fa ọ̀bẹ yọ sóhun pé òun ó gun lọ́bẹ̀ pa ń bí o, alẹ́ dẹ̀ ni òun ó gun lọ́bẹ̀ pa o, kó òun bọ̀ nǹkan tó ń wọ̀ sísàlẹ̀. Òun ní rárá. Ó lọ́dẹ̀ fa ní tó ń wọ̀ ya kápá gbérí ọba alájọṣepọ̀. Lẹ́yìn ẹ̀, ó wá gbé e, kò tún dúró ní bus stop wọn, ó gbé kọjá bus stop wọn. Ìgbà tó park, ó wá bẹ̀ òun pé kó wọn má bínú. Ó wá béèrè account number òun. Òun wá fún ní account number ẹ pé lóní driver yìí send sínú account ọmọ yẹn. Ó send ₦3,000, ₦3,000, kì í ṣe ₦30,000 o, ₦3,000, 3,000, kó fi ra rub, kó fi wọ́ra. Ẹ̀yin náà kọ́ ha. Now, ń bò láwa ń lọ? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń béèrè lọ́wọ́ ọmọdébìnrin yìí, ẹ̀yin náà máa rò bẹ́ẹ̀, èmi náà rò bẹ́ẹ̀, wípé kí ló dé tí ò fi ké síta? My dear brothers and sisters, Tó bá kéta, èmi àtẹ̀yìn lè wà nínú ẹni tí yóò against ẹ̀. Now, torí pé òun pa kinní ọ̀hún mọ́ra nìṣẹ̀lẹ̀ míì fi ṣẹlẹ̀. Kí wá ní Ọlọ́run fi help wa pẹ̀lú ti Bámiṣe? Òun ni pé necessary details, Bámiṣe ti ṣiṣẹ́ investigative journalism ẹ̀ sílẹ̀. Gbogbo nǹkan tó yẹ kó pick pátápátá lára mọ́tò yẹn tó jẹ́ kí ó rọrùn láti trace driver yẹn, because ẹgbẹ̀lẹ́gbẹ̀ BRT ló wà nípínlẹ̀ Èkó. Mo lè yẹn ṣe fẹ́ dákan mọ̀? Same colour, same product, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Èèyàn mélòó ni yóò fẹ́ wọ BRT tí ó kọ́kọ́ lọ wo nọ́mbà tó wà lára ẹ̀ náà? Ta ni nínú wa ló máa kọ́kọ́ rántí láti lọ wo nọ́mbà? Èèyàn mélòó nínú wa ló láǹfààní láti wojú dírẹ́fà? Ẹni ọ̀rá gbá tó sàmì sí gbá, njọ́ tó bá rí gbá kọ́ ni yóò tó rámì lára ẹ̀. Now, ní kúkúrú èdè, ìgbà tí àǹtí Bámiṣe ń sọ̀rọ̀, ó jẹ́ kó yé wa wípé ojú ara, ojú nǹkan ọmọbìnrin ẹ̀, wọ́n ti yọ kúrò lára ẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ní àbí àwọn ọlọ́pàá sọ wípé ó wà intact, ṣùgbọ́n àpilẹ̀kọ tí mo fẹ́ kà àti nǹkan tí ẹ̀gbọ́n Bámiṣe sọ, ó jẹ́ kó yé wa wípé kì í ṣe pé wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀ kí wọ́n tó yọ nǹkan ọmọbìnrin ẹ̀ kúrò, ìyẹn ojú ara ẹ̀. Láàyè ni wọ́n yọ o, wọ́n jẹ́ kó jẹ̀rora dáadáa. Kí n tó ka àpilẹ̀kọ mi, èmi kọ́ ni mo kọ́, ẹnìkan ló kọ́. Ó wá mú fún mi nípa Bámiṣe, ó pe àkórí ẹ̀ ní Bámiṣe. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ka, ṣùgbọ́n yóò wù mí láti kọ́kọ́ jẹ́ kẹ́ gbóhùn lẹ́nu àǹtí Bámiṣe gangan.
Ọ̀rá fún Mary, ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò, tó kígbe fún àlàáfíà. Mary lágùntàn kékeré kan tó funfun Tó kígbe fún àlàáfíà.
My family.
Mary lágùntàn kékeré kan tó funfun gbòò.
I am the senior sister to Ayanwola Oluwabamise that the Nigerian government used. They made her to suffer life. They remove her private. They did kill her. She suffered the pain, the hell, hell on earth before she moved to her destination. They forced her to stop at the bus stop which she is not supposed to stop. Ayanwola Oluwabamise. My sister, onísùúrù ọmọ, Adùnbárìn, the lovely girl that anybody that is not happy, when you set your eyes on her, she will make you smile. What is happening to my family now? Assuming she is alive, it happens to anybody's family. When they see her, they will like, "Let me calm down a little." Because that is who Ayanwola Oluwabamise is. All over the world, you are looking at me now. You are hearing my voice now. Not for the success of my sister, You all know my family now. Not because Bamise returned home alive. We have been hoping that she comes back home alive. We have been hoping that Ayọ̀wọlá Olúwabámiṣé ẹ̀gbọ́n ọmọ kù lẹ́yìn, the way my mother has been calling her. Because my mother never believed that she's the last one of the family. She used to tell to her and anybody that calls her the last born, gbà pé ọmọ àwọn ò ṣe last born. Nígbà ẹ̀gbọ́n ọmọ kù lẹ́yìn. Who are the ọmọ kù lẹ́yìn? Our own children. Àwọn ọmọ tó kù lẹ́yìn. The remaining child, she has left her working place to assist the mother in labour of the unborn child of her àbúrò. Iye àwọn ọmọ tó kù lẹ́yìn táwọn òbí wa ń sọ. But today, kí lẹ ṣe fábúrò mi? Kúrò. She told her in this life before she left. I went to Akinpelu police station to report on Sunday when I heard about this, and the friend gave us all the details of their conversation. Assuming the Holy Spirit, because it's not as if the girl is white. It was the Holy Spirit that led her out. Ògbéni níjà kẹ́rù ògbó níjà. Owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. The Almighty God that led her. But God knows everything. God sacrificed her life for others. Ǹjẹ́ ẹ lè bá mi jí àbúrò mi padà? Can I see my lovely sister back? Can she call me the name she used to call me again? We call me. Ìyá wo yín wo ẹ̀yẹ sẹ́mi ní kàdí. Ooo, mi ì tí jẹun látara ẹ̀ sẹ́ni mi nìkan. Ló máa pè é.
Fún àlàáfíà, ọ̀rá fún Mẹ́rí, ọ̀rá fún.
Àǹtí Bámiṣe náà lẹ́ ń wò tó ń sunkún bọ̀lọ̀ yìí, kò sẹ́ni tí ó ṣe tí ò ní bara jẹ́. Pápápá, jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa ti Kẹ́mi Àfọlábí. Ẹ gbọ́ voice Kẹ́mi Àfọlábí díẹ̀. Àìsàn yìí, ẹ̀ mọ iye tó ń gbà lọ́wọ́ ẹ̀ tó ní ó ń gbà lọ́wọ́ ń lọ́sọ̀ọ̀sẹ̀, between 1 million to ₦1.2 million ló fi ń rògùn lọ́sọ̀ọ̀sẹ̀.
Àgùntàn kékeré kan tó funfun.
Ọ̀nà wo lẹ fi lè ran Kẹ́mi Àfọlábí lọ́wọ́?
Tó kígbe fún.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀, ó máa ní Twitter handle, ó máa ní Facebook page, kẹ́ ẹ láǹfààní láti máa kàn sí lóòrèkóòrè. Ẹ jẹ́ máa bọ́ ọmọbìnrin sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa tún, ẹ jẹ́ ká fi lọ́kàn balẹ̀ wípé dókítà lórí wípé ọdún 5 ló ní lókè pẹ̀. Ó lóun ti lo ọdún kan bẹ̀, ọdún tó lọ ni wọ́n sọ fóun pọ́dún 5 lókù tó máa lò sí lẹ́yìn kó nǹkan máa jẹun, kó ń dẹ̀ máa lo oògùn lóòrèkóòrè, ń pé 5 years, ó ní ó wà incurable, ń pé àìsàn yẹn kò júwò.
Yes, and it's not curable. You just have to be on medication for the rest of your life.
Her friends, her colleagues reached out to me and said, "Look, they've convinced Kemi that she needs to tell her story to the world. She needs to get more help for an ailment she's still battling with." And of course, I was very, very open to having her on this show. And I'm grateful to her for finding the courage to Share the story of this grueling journey that has cost her sometimes as much as ₦1 million a week.
The biologist about 1,200,000.
Oh my goodness.
Yes. It was not working. I was in pain. I was crying. I was.
I'm sorry. I'm sorry. I'm sorry.
Ó tún ti ń sunkún bẹ́yẹn. Ẹ jẹ́ ká wo wípé ọmọdébìnrin, pé ọmọbìnrin ti múnú wa dùn láwọn àkókò kan pẹ̀lú àwọn eré akọ́nilẹ́kọ̀ọ́, eré apanilẹ́rìn, eré aṣíniníyè tó ti ṣe. That is number one. Secondly, ọmọbìnrin ń bẹ láyé, ó wà láàyè báyìí. Ọ̀nàkọ́nà tá a bá fi lè ràn lọ́wọ́, àkọ́kọ́ lára ẹ̀ náà ni àdúrà wà. Àdúrà lọ́pàá Christian, òun náà ní dààmú mẹ́ni. Lẹ́yìn àdúrà, ìgbésẹ̀ lọ́kàn. Ohun tí èmi nígbàgbọ́ jù nínú ẹ̀ náà ni Ọlọ́run. Kẹ́mi Àfọlábí, nbíkíbi tó bá wà lálẹ́ yìí, àkọ́kọ́ ni wípé fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ Ọlọ́run. Faramọ́ Jésù, faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dópin. Faramọ́ Jésù, faramọ́ Ọlọ́run, súnmọ́ Ọlọ́run títí dópin. Kẹ́mi, nígbàgbọ́ wípé Ọlọ́run ọba ńlọ́lẹ̀mí, ńlọ fún alẹ́ mi, òun náà ló lè gbà at any time. A ti rí ọ̀pọ̀ testimony níbi táwọn dókítà yìí ti máa sọ wípé àìsàn kan ń bẹ láàrin èèyàn, kò lè sàn láéláé, ṣùgbọ́n tí Ọlọ́run ọgbọ̀n àrà wá wípé ìwọ lọ sọ, èmi kọ́, yọ sàn. A ti rí testimony níbi tí wọ́n ti sọ pé ẹlòmíì ò lè bímọ mọ́ látàrí àyẹ̀wò tí wọ́n ṣe, tọ́dẹ̀ tó jẹ́ wípé at the end of the day, irú wọn padà máa ń gbọ́mọ jó, ó lè yá tàbí kó pẹ́. Kẹ́mi Àfọlábí, ọ̀rọ̀ ìtùnú òun náà lèmi Àkàndá ní láti sọ fún ọ, òun ni wípé òótọ́ gbogbo aládágbádá kú, adìyẹ Ọlọ́run ni wá, ìgbàkúùgbà tó bá wù ú ní sàwápa lọ́kọ̀ọ̀kan. Pàpà síbẹ̀síbẹ̀ náà, níwọ̀n bá gbà tá a ti mọ̀ wípé àlágbára lórí ẹ̀mí wa, kí wọ́n má sọ, kí dókítà má sọ, èèyàn lè má ní ju ọdún 1 lọ lórí òkè ẹ̀pẹ̀, èèyàn lè má ní tó bẹ́ẹ̀, èèyàn lè má ní ju ọdún 2 lọ, èèyàn lè má ní ju ọdún 3 lọ, kẹ́nìkankan má sọ fún èèyàn. Tọ́dẹ̀ jẹ́ pé bókun ẹ̀mí ọ̀hún bá ti já, ó já náà nu. Yọ̀ǹda gbogbo nǹkan fọlọ́run. Ìrònú àti ẹkún máa ń pààyàn díẹ̀díẹ̀ kíkú tó dé. Má sunkún mọ́, má ronú mọ́, má bọkàn jẹ́, nígbàgbọ́ nínú Ọlọ́run. Wàá ní lọ́kàn wípé dókítà ayé lọ sọ, dókítà ọ̀run ò sọ nǹkan kan pa rẹ̀, which is Heavenly Father, which is our God. Ọlọ́run ò fòǹtẹ̀ ló pé ó kù ọdún 4 tó fẹ́ lò lókè pẹ̀. Yorùbá ní ẹ̀gbin odò tá a bá ti rí kì í pani, ẹ̀gbin odò tá a bá ti rí kì í pani. Lóòótọ́ bẹ́tí ọ̀gbọ́nyìn kan inú kì í bà á jẹ́. Bákan náà ò ní wípé adìẹ gan gbọ́jọ́ ọkọ ẹ̀ ó kò sí, kò sẹ́ni tí ó gbọ́jọ́ ọkọ ẹ̀ tí ò ní gbarata, ó nọ́mà. Ṣùgbọ́n tá a bá ti wá fẹ́rù rẹ fáfẹ́fẹ́, fẹ́rù rẹ fáfẹ́fẹ́, nírètí máa fòyà, Ọlọ́run gbọ́ mi kan lẹ̀rẹ́ yìí ò gbòrí rẹ̀ ga. Ọlọ́run ọba nìkan náà ló lè ṣe. Má sunkún mọ́, àkọ́kọ́ nìyẹn. Má ronú mọ́. Ẹlẹ́ẹ̀kejì, máa ṣe tí yóò máa dùn mọ́nú ní gbogbo ìgbà. Pẹ̀lú ògo Ọlọ́run, lẹ́yìn ọdún 4 tí àwọn rò pó kù, àtàwa àti ẹ àtúnjọ ṣàjọyọ̀ ni. Wá wò ó, àìsàn tí ń gbọ́nwó lọ́sọ̀ọ̀sẹ̀ yìí, 1 million, ₦1.2 million, kódà kó jẹ́ lóṣooṣù, pé oṣù kan lèèyàn ná ₦1.2 million tàbí ₦1 million lórí àìsàn kan, kò ń ṣe kékeré. Tó bá jó ní sí oṣù èlò nígbà lóṣù, bó bá jó lóko òwò tó rí ṣe, ìgbà mélòó lówó fi ń run? So eléyìí túmọ̀ sí. So So as I was saying, kò sí ẹ̀dá kan láàrin wa tó lágbára lórí ẹ̀mí ẹ̀. So ní kúkúrú èdè, Kẹ́mi Àfọlábí, fọkàn rẹ balẹ̀. Àìsàn tí kò ní ìwòsàn, Ọlọ́run ọ̀dà, to the best of my knowledge. Ebola ni o, Ebola ni o, Ebola ni o, àìsàn apani ni o, kò sáìsàn, kò sí oògùn fún o. Oògùn Ebola dé. Yellow fever ni o, yellow fever ni o, kò sí oògùn fún o, oògùn ẹ̀ dé. HIV AIDS, oògùn ẹ̀ dé. Coronavirus tí wọ́n ní òlóògùn ńgbà tó kọ́kọ́ dé, wọ́n padà rí vaccine ẹ̀. Èèyàn mélòó ló kúkú corona nísìnyí? Kọ́lọ́ mọ́jọ kàn wá kọ́kẹ́ bí wa o. So that means when there is problem, there is always a solution to that problem. To the best of my knowledge, problem tí ó bá ti wá ní solution kì í ṣe problem mọ́, ẹ fún lórúkọ míì. Now, doctor tó fún ọ ní gbèdéke 5 years, èmi ò gbú wọn o. Ìbá àjọkùnrin ǹgbóyè sá o, ìbá àjọbìnrin mi ò gbóyè mà o, wípé ẹ lè fún èèyàn ní iye ọdún báyìí, wípé iye ọdún tí ó lò ní, kí lè fi calculate, I don't know. Kí lè fi measure, I don't know. Kí ni ẹ fi ṣe test fún, I don't know. Iṣẹ́ tí yín nìyẹn, kì í ṣe tèmi. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, èmi ò rò pé ó yẹ kéèyàn ó sọ̀rọ̀ ẹ̀ jáde pé, "Madam, ẹ kàn máa jẹun, kẹ̀dẹ̀ máa lògùn yín déédéé, ọdún 5 ló kù fún tẹ́fẹ́ lò lókè pẹ̀." To the best of my knowledge, kò yẹ kí dókítà ò lè sọ̀rọ̀ ẹ̀ jáde. Ntọ́ yẹ kó sọ ni wípé lóòótọ́ o, àìsàn yìí lè má ní ìtọ́jú o, bọ́yẹ̀ ẹ ti lọ sọ́tún, ẹ ti lọ sósì, kẹ́yìn náà tó conclude, because Kẹ́mi Afọlábí náà ti conclude wípé àìsàn yẹn ò ṣe é, kò ní wòsàn, kò ní tọ́jú, kò ní wòsàn, ó ní tọ́jú, láti máa lo oògùn ẹ̀ déédéé ló fi máa pé 5 years. So with that, èmi ò nígbàgbọ́ dandan nínú wípé ọdún 5 ló fẹ́ lò lókè pẹ̀. Ní kúkúrú èdè, fi ara rẹ lọ́kàn balẹ̀, fìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo lẹ ṣe fẹ́ connect ẹ̀, ẹ lọ wo Kẹ́mi Àfọlábí lórí Twitter. Ẹ make sure pé òun gangan ni o. Tó bá jẹ́ pé fẹ́ ràn án lọ́wọ́ ni, tàbí tẹ́ bá mọ àwọn colleague.
Is Bamidele going to call me? When I got to Akinpelu police station, I reported this matter. The woman, I don't know whatever she is there, maybe the CP or whatever. After seeing all the evidence, the video, and her voice, she turned her down as if she never had child before, as if she never cried or go on her knees for the delivery of her own children. Maybe she's still looking up to God. Maybe that is why she did not know what it takes for a soul. Not just she go ahead. Now, the unborn child that Ayanwola Oluwabamise has left her working place to go and help the mother. Àti bí ọmọ yẹn o. The boy has been delivered.
Now we are going to tell the story of Bamise to these guys that it was when you were coming to this world, oh, that they took your sister, your mother away. Governor Sanwo-Olu, I am challenging you. You have seen my family. Ẹ ti rí pé àlówó lọ́wọ́, we don't have money. But we have Almighty God. We are happy, hardworking. There is no lazy one among us. Agile. Kò sọ́mọ yahoo yahoo ní family mi o. Christian to the core. There was a time I challenged my father when we were young. When he gained a contract, and they asked my dad that he should add money, assuming he had this contract of 10 million. They now asked him to say it's 50 million. He said no, that is against his God. That is not looking for the things of the world, that is aiming for eternity because of us. Then why did the government now use our last born for the things of the world? Money now. Now, the driver, please, ẹ̀yin ọmọ ènìyàn, people in the world, Mr. Muhammadu Buhari, listen to me.
Gẹ́gẹ́ bí mo sọ, ẹ̀yin tí ẹ ní lọ́kàn láti kàn sí Kẹ́mi Afọlábí, bóyá kẹ́ béèrè lọ́wọ́ àwọn colleagues ẹ̀, ẹni tó bá ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ nínú wọn kí wọ́n fún ẹ, tàbí kẹ́ lọ sórí social media ẹ̀, bóyá Twitter ni, bóyá Facebook ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá sọ̀rọ̀, ẹ make sure pé ó jẹ́ òun ni kẹ́ tó gbé ìgbésẹ̀ kígbésẹ̀ tẹ́ ẹ bá fẹ́ gbé. That is my advice.
Ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó.
Ẹ ṣe pé Kẹ́mi Afọlábí rán mi níṣẹ́ o. Ìgbà tí mo gbọ́, ó mú fún mi, ó touch mi ni mo ní kí n gbọ́ ẹ̀yìn èèyàn gbọ́. Possibility ń bẹ kárí dókítà, ọ̀jọ̀gbọ́n oníṣègùn, onímọ̀ ìjìnlẹ̀ nínú ìṣègùn òyìnbó àbí tìbílẹ̀ tí ẹ ní ìtọ́jú sí. Kì í ṣe wípé ká má ní ìtọ́jú ṣàìsàn yẹn, ká sọ pa ní bóyá ká ní lọ́kàn wípé wọ́n mọ̀ fún wa lówó àbá fẹ́ fi extort rẹ̀. Ẹ má jẹ́ agbérù gbèsè bẹ́ẹ̀ o, ó lè wúpọ̀ o.
Ènìyàn, ọmọ ènìyàn.
Náà ò pápápá, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa ti kí lorúkọ ọmọ náà, Chidinma Ojukwu, ọmọ tí wọ́n mú níjò ní pé ó gún olólùfẹ́ ẹ̀ pa, ẹ̀yìn Usifo Michael Ataga, ẹni tó ní Super TV, ẹni tó ní Super TV. Wọ́n fẹ̀sùn kàn wípé ọmọbìnrin ni ó gún máàlù yẹn pa. Lẹ́yìn ẹ̀, confession wà, ó jẹ́wọ́ ẹ̀, self defence ní ìgbàlódógóje èrò wájà. Wọ́n fi sọ́gbà ẹ̀wọ̀n ní Kirikiri lẹ́kọ̀ọ́. Wọ́n wá ń ṣe àyájọ́ àwọn obìnrin jákèjádò àgbáńláyé, ìyẹn International Women Day 2002 àti àbí 2022. Nínú Kirikiri ń bẹ̀, wọ́n wá ń ṣe beauty pageant. Do you know the irony? Ọmọbìnrin ló gbégbá orókè. Actually, ẹ̀yin náà mọ̀ wípé àwọn èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ìdí táwọn èèyàn fi gbọ́dọ̀ sọ̀rọ̀ òun náà ni wípé ṣé fọ́ọ̀n ni wọ́n ní nínú ọgbà ẹ̀wọ̀n ni, ìgbádùn lọ́lọ́ gbádùn ń bẹ̀ ni, àbí ó lọ jìyà ẹ̀ṣẹ̀, àbí ó lọ túnúrò, àbọ̀ lọ tèrò ara ẹ̀ pa, àbọ̀ lọ kábàámọ̀ níbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ̀rọ̀ ń pé ìrísí ẹ̀ kò jọ tẹlẹ́wọ̀n, ìmúra ẹ̀ kò jọ tẹ́ntì ń bẹ nú ẹ̀wọ̀n, àwọ̀ rẹ̀ kò jọ tẹ́ntì ń bẹ nú ẹ̀wọ̀n, bàtà àtàṣọ tọ́wọ̀ ẹlòmíì tí ń bẹ níta gbangba ò rí wọ̀. Wọ́n wá ní kó má jẹ́ wípé, èmi ò sọ bẹ́ẹ̀ o, pé kó má jẹ́ pé nínú àwọn wọ́dà pé bóyá ó lẹ́ni tí ń dùn nú láàrin wọn tí wọ́n fi ń fún ní special treatment. My concern ò ní wípé, number one, does it mean wípé kò wá sí obìnrin míì nínú ọgbà ẹ̀wọ̀n bóyá tí ò ní case tó tó tiẹ̀? Lóòótọ́, a lè bú àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n. Why? Kò ń ṣe Kirikiri nìkan ni wọ́n ti máa ń ṣe kinní ọ̀hún. According to káàkiri àgbáńlá ayé ni. And lọ́gbà ẹ̀wọ̀n, ntí wọ́n wà fún bẹ́ẹ̀ ni pé láti tọ́jú èèyàn sọ́dọ̀ tiwọn ni o. Ilé ẹjọ́ ló láṣẹ láti mú èèyàn wá àti láti wá mú èèyàn kó ń bẹ̀. Ọlọ́pàá gan ò láṣẹ láti fìyàn sọ́gbà ẹ̀wọ̀n, bóyá láti remand èèyàn àbí láti sentence èèyàn. No, ó kọjá agbára ọlọ́pàá, ó kọjá agbára everybody, àyàfi ilé ẹjọ́ nìkan. Ok, àti ìsìtàn tá a fẹ́ mọ gbẹ́jọ́ ẹ̀, ẹ̀ lọ remand ẹ̀ síbẹ̀. Ok, ìgbẹ́jọ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ àti wàá parí ẹjọ́, ẹ̀ dá padà sọ́gbà ẹ̀wọ̀n. Ntọ́gbà ẹ̀wọ̀n wà fún nìyẹn. A lè sọ wípé àwọn ò ní fojú ẹ̀ṣẹ̀ tí kálukú ṣẹ̀ bó ṣe tóbi tó kí wọ́n fi wọ̀ ọ́, kí wọ́n fún gbogbo wọn ní stage kan náà. Ń gbé, ok, ìwọ wá dánra wò, ìwọ náà dánra wò, ìwọ náà dánra wò, ẹnikẹ́ni tó bá ti gbégbá orókè. Now, ọmọdébìnrin ló gbégbá orókè. Ntí majority àwọn èèyàn sọ ni wípé kò yẹ kó jẹ́ òun. Àkọ́kọ́ ni wípé àwọn ẹbí Michael Ataga, kí ni yóò jẹ́ èròǹgbà wọn? Kí lójú ìwòye wọn? Kí ni tí yóò wà lọ́kàn wọn? Kí lè ro ọkàn wọn? Inú wọn ó dùn ni àbí yóò bàjẹ́? So ọ̀nì a fi sọ wípé normally ọgbà ẹ̀wọ̀n kò yẹ kó jẹ́ ibi ìgbádùn. Correctional center ni wọ́n pè é tẹ́lẹ̀tẹ́lẹ̀, ló ń jẹ́ prison, but now correctional center, that is ibi tí wàá dé tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó gbé ọ débẹ̀ ò ní jẹ́ kó gbé ọ jáde. Ìwà tó ń wù tó fi débẹ̀, ó yẹ kó o ti ní àrò padà nígbà ohun tí mo ṣe tó gbé mi débẹ̀, n ò fẹ́ wù níwà mọ́, n ò fẹ́ jẹ́ kó gbé mi débẹ̀ mọ́. Ntọ́ yẹ kí ọgbà ẹ̀wọ̀n jẹ́ nìyẹn. Now, mo la fẹ́ sọ̀rọ̀ nípa àwọn IBEDC, ṣùgbọ́n èmi sì ń pè wọ́n ní NEPA. Kí nìdí tó fi jẹ́ pé NEPA ni mò ń pè wọ́n ni wípé gbogbo orúkọ tí wọ́n change wọn sí, àti power holding ni o, àti gbani àtàwọn ni o, kò sí lè tó bá wọn mu bíi NEPA. Jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jà sọ pé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, já sọ pé nílẹ̀ Yorùbá, because àwa là ń sanwó iná táwọn ará òkè ọ̀yá ń lò. Extortion yẹn ti pọ̀ jù nílẹ̀ Yorùbá. Ẹ rántí eléyìí tó ṣẹlẹ̀ ní Iléṣà nígbà yẹn, táwọn èèyàn ò níná fódìdí bí oṣù 8. Àwọn àtàná wọn, same month náà bẹ̀rẹ̀ sí ní béèrè owó lọ wọn. Àdúgbò àwọn akẹ́kọ̀ọ́ ni táwọn akẹ́kọ̀ọ́ fi bínú gbà náà dáná sójú títì tó ń fi káwọn sọ́jà wá oríṣiríṣi, because tó o bá ń gbénu ilé, bóyá láàrin ọ̀sẹ̀ kan, ẹ̀ẹ̀mejì mẹ́ta ni wọ́n múná yín wá. Ó wá dosù, wọ́n wá mú bill ₦10,000, ₦12,000, ₦15,000 wá fún ọ. Even kéèyàn jẹ́ ẹni tí ń Ṣe yahoo yahoo, wàá ronú lẹ́ẹ̀mejì, ara ọkàn ọ́ bí a iná wo la lò tó yá tó ₦10,000, because kò sígbà tí wọ́n mú bill wá tí wọn ò ní bí ọ, tára ò ní kàn ọ́, àfi tó bá jẹ́ pé owó ńlẹ̀, àfi tí èèyàn bá tó ń lọ́ni lọ́wọ́ gbà lókù ni ò ní kàn yàn lára. Tó bá jẹ́ ní ti ń ṣiṣẹ́ o, yálà iṣẹ́ àdáni, yálà iṣẹ́ ìjọba, yálà okòwò ló ń ṣe, ìyẹn sọ pé kẹ́yìn ọkàn déédéé máa kówó sí gbàtú. Àwọn NEPA yìí, àwọn IBEDC yìí, wọ́n nígbàgbọ́ wípé agbára ń bẹ lọ́wọ́ àwọn. Ní táwọn bá ti mú wá fún ọ, tó bá complain nígbà míì, àwọn gan máa sọ fún ẹ wípé àwọn náà mọ̀ pọ̀pọ̀ ju, ṣùgbọ́n tí wọ́n mú wá fáwọn tán kọ fáwọn ni. Now, do you know wípé wọ́n máa ń fún wọn ní target iye báyìí láti bóyá zonal headquarter ní kápẹ́ ni ìrònú ìsìn gbogbo Ọ̀ṣun nǹkankan, Ìbàdàn ló ń control bẹ̀, IBEDC, Ìbàdàn Electricity Distribution Company, àwọn ló so wọ́n ní wọ́n máa ń fáwọn ní target lóṣù yìí o, ẹ̀yin bíbá yìí o, 50 million lè gbọ́dọ̀ pa o. Wọn ò mind pé iná wà consistent tàbí kò consistent. N táwọn mọ̀ ní wípé owó yẹn gbọ́dọ̀ pé. Mítà tẹ́ ẹ̀ wò, tẹ́ ẹ̀ read, tẹ́ ẹ̀ kàn déédéé mú bill wá. Now, ẹni tí kinní ìṣẹ̀lẹ̀ sí, àjọmọ́ aláǹfààní àtijọ́ sọ̀rọ̀, ìlú òkè òkun lọ́wà, òun kọ́lé ságbègbè Ọ̀tà Ẹ̀fún lọ́ṣogbo. Kílé ọ̀hún tó parí ni wọ́n ti mú bill wá. Wọ́n ti parí ilé, èèyàn kan kò tí ì mọ́ gbé bẹ̀. Tó bá jẹ́ yìí náà ni yóò gbé nínú. Now, àwọn power holding àbí IBEDC àbí NEPA yìí, wọ́n yàn wá jẹ débi wípé láwọn àdúgbò kan, community ló máa dáwọ́ ra transformer, community ló máa dáwó ròpó. Bópo yín bá wó tàbọ́ sẹ́, ẹ̀yin lè máa dáwó ra. Ok, ẹ wá dáwó ra transformer, wọ́n gbéná gorí ẹ̀, same month náà ti máa bẹ̀rẹ̀ sí ní béèrè owó lọ́wọ́ yín. Secondly, transformer tẹ́ dáwó rà, wọ́n ní property àwọn ni. Ọ̀nà wo wá ni wọ́n fi ń yàn wá jẹ jù? Òní wípé, do you know, IBEDC ni o, IBEDC ni o, nǹkan ni o, wọn ò yàtọ̀ sí àwọn telecommunications like Airtel, like Glo, like MTN, Etisalat àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, ǹjọ́ rọrùn fún Glo, bàbá Mike Adenuga, kó nítorí pé mo fẹ́ lo Glo ládùúgbò mi, kí n lè bá rí Glo lò, èmi ni mo gbọ́dọ̀ dáwó mast tí wọ́n fi fa network wá síbẹ̀? Kò lè ṣeé ṣe. But àwọn èèyàn yìí, wọ́n ṣe business, wọ́n kàn ń pawó náà ni pé àwọn fún wa níná, n tá a fẹ́ lò, tá a fẹ́ fi rí náà ń lò kọ̀ọ̀kan wọ́n. Another thing ni wípé ṣé iléeṣẹ́ tí ń produce kí lorúkọ ẹ̀, prepaid meter, ṣé wọn ò produce ẹ̀ mọ́ ni? Because tá a bá ní àfojú inú wo náà, lẹ́nu ọjọ́ 3 yìí ni ìjọba sọ fún wa wípé ọ̀fẹ́ ni mítà yìí, pé kí wọ́n má ta fún yẹn o, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni o. Olówó lọ́wọ́, ọ̀fẹ́ ra mítà gan ò rírà, ká tó sọ pọ́fẹ́. Now, láwọn ibì kan, àwọn mítà tó máa rí lò ní ti power holding, kò ń ṣe ti IBEDC. For a whole year, wọ́n á sọ fún ọ wípé àwọn náà ló máa sọ fún ọ pé tó o bá fẹ́ gba ti IBEDC, ó máa pẹ́ o, ṣùgbọ́n kan wà ńlẹ̀ o, power holding ni ó wà lára ẹ̀. Ẹ máa máa rí káàdì ẹ̀ ra o, ṣùgbọ́n ẹ máa dájọ́ ni wọ́n lọ rà wá láti Ìbàdàn. Àwọn ló mú àbá yẹn wá o, àwọn ló mú wá, àwọn náà ni wọ́n ń ná máa bá install ẹ o, ná máa bá yẹn connect ẹ o. Now, àwọn ìlú míì láfíríkà, apartment by apartment ló ń ní mítà.
Tí ìbá ṣe tó bá ń ṣẹ́jú, tó ń tan green, tó ń tan red, lẹ́ẹ̀fì mọ̀ pé mítà ni. Kì í jù kónkó ló báyìí lọ. Wọ́n ra gbé sẹ́nu ọ̀nà yín. Ẹni tí ń lo room self contained, room and parlour self contained, two bedroom flat àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wàá ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Lóòótọ́, ibi làwa ti ń kọ́lé face me I slap you, kọjú sí mi kí n kọjú sí ọ. Kò síbẹ̀ sí fẹ́ sìn yẹn, ẹ jọ lo mítà ni. Ibẹ̀ yẹn lówó ti máa ń bẹ̀rẹ̀. Irọ́, mi ò ní fíríjì ńlẹ̀ o, èmi ò ní tape, mi ò ní TV, TV mi kékeré ni, so ẹ̀rì fún mi iye kan náà tẹ̀fẹ́ nìkan, owó máa ń wà ń bẹ̀ o. Now, ìgbà tíjọba sọ fún wa wípé ọ̀fẹ́ ni, ṣùgbọ́n àwọn tí ó gbé fún wa, ó máa lọ́gbè láti gbani ọlọ́bì ọlọ́kòkó. Ibi tí wọ́n bá ti ń fún yín lọ́fẹ̀ẹ́, ẹ dákun, tẹ bá láǹfààní àti pè, ẹ pè mí sórí program yìí lórí WhatsApp pé ókè o, ládùúgbò wa o, ọ̀fẹ́ ni wọ́n fún wa. Mo gbọ́ pé láwọn ibìkan lẹ́kọ̀ọ́, wọ́n fún wọn lọ́fẹ̀ẹ́, ìyẹn prepaid, because to the best of my knowledge, prepaid meter yìí gan ló pè é àwọn tí wọ́n ń ta fún wa, ló pè àwọn IBEDC. Kò ní fún wọn ní stress láti máa káàkiri, à ń gbòpó káàkiri àbí à ń gbé ládà káàkiri, à ń mú plier káàkiri, àwa ń tọ́jú lé káàkiri. Ẹ̀ sanwó ná lọ́dún yìí, ẹ̀ sanwó ná lóṣù yìí, oṣù 3 lẹ ti jẹ́lẹ̀, owó yín ti jẹ́ yìí báyìí, èló lẹ fẹ́ san nínú ẹ̀? Tí gbogbo ilé bá ti ní prepaid, tí wàhálà ilé ayé tèmi ọ̀kàn yín mọ́. Tó bá wù mí kí n ra káàdì sórí ẹ̀dá tí ìsìn bá fẹ́ lu ná, tí n bá dẹ̀ ra káàdì sórí ẹ̀, kí n máa gbé nǹkan mi káàkiri. Now, ẹ múná wá, ẹ máa force wa láti sanwó níparí oṣù. Bí n bá ra káàdì sórí Glo mi, Mike Adenuga ò lè force mi wípé òun fẹ́ gba káàdì lọ́wọ́ mi àbí kó máa threaten mi pé ó máa disconnect line mi. No, èmi ni mi ní láǹfààní àti pè jáde, èmi ni mi ní láǹfààní àti lo data. Ṣùgbọ́n táwọn NEPA yìí kò rí bẹ́ẹ̀. Olóná olóná, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ níparí oṣù, because àwọn staff tí wọ́n rán káàkiri, they are not permanent staff, casual staff ni wọ́n. Wọ́n dẹ̀ ti fún target ẹ̀ rówó gba ẹ̀gbá salary nìyẹn. Ló fi dàbí ẹni páwọn náà ń kanra táwa níyàn wá jẹ. Àjọ oníná mọ̀nàmọ́ná ni àbíjọba? Ọ̀nà wo ni wọ́n lè gbà láti regulate ẹ̀? Ọ̀nà wo ni wọ́n lè fi dín extortion yìí kù? Now, máa láǹfààní láti bá máàlù yẹn sọ̀rọ̀.
Ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàgbélò sí, tómi pé lágbèpá o. Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹwẹ́ nìyẹn, ẹwẹ́ nìyẹn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Bọ́mọdé ṣubú àwòwájú, bàgbà bá ṣubú àwẹ̀yìn wò, kéèyàn tó di.
Yá ẹ kalẹ́ o.
Orí ètò náà la wà yìí.
Yes, sir.
Yá máa fún yín láǹfààní láti ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n láǹfààní láti máa gbọ́ wa, bóò ní ṣùṣe kú, bóò lọ̀bẹ́ ti bẹ́.
Ẹ ṣeun. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá o nílé lóko àti ní gbogbo àgbáyé. Mo sì kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà. Ohun tó ṣẹlẹ̀ ní wípé ìgbà tí à ń kọ́ ilé yìí lọ́wọ́, flat mẹ́rin ni ní November 2020. Ká tó parí ilé yìí, a parí ilé yìí ní kíkọ́ ní April 2021. Nígbà ìgbà tá a ti lọ register pẹ̀lú àwọn IBEDC pé a fẹ́ prepaid, torí pé ó máa ń gba àwọn àkókò níwọ̀nba kó tó di pé yóò prepaid meter wa máa dé. Látìgbà yẹn, ìgbà tó máa di April náà bá mú bill wá. Àṣé láti November 2020 yẹn òní wọ́n ti ń bill wa ní oṣù kọ̀ọ̀kan, tó jẹ́ pé oṣooṣù kọ̀ọ̀kan náà mú 29,000 plus wá. Nígbà tó máa di April, kó tó di pàṣẹ àti ìfaná gangan rárá, àti ẹ̀ tí ì ṣe nǹkan kan, anybody tí kú lọ àti ìrọ̀rùn wáyà nulẹ̀, wọ́n ti mú bill wá fún wa tí ó accumulate síbi 149,000 plus. Nígbà téyìí ṣẹlẹ̀, mo pe marketer wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ KSA. KSA ní gbogbo èèyàn mọ̀ sí ní IBEDC Ọ̀tá Ẹ̀fún. Òun ni marketer wọn, Kazeem Sulaiman lórúkọ ẹ̀. Bí mo ṣe pè é, mo ní, "Marketer, ilé mi, ẹ mú bill báyìí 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 wá." Mo ní ṣe wà wẹ́ẹ̀ pé àti ẹ̀ tí ì lóná rárá rárá, àti connect náà rárá. Ó lóun mọ̀. Mo ní ó dáa, kí làbá ṣe sí o? Ó ní gbà kò sí nǹkan tá a ṣe sí pé màá lọ sanwó náà ni. Mo ní màá lọ san 100,000 plus. Ó ní àmà lọ san náà ni, pé bí Nàìjíríà ṣe rí nìyẹn. Mo ní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé àti ìṣúná. Ó ní bẹ́ẹ̀ ni òun mọ̀. Mo lé mi ò lè san irú owó báyìí o. Kẹ́rẹ́kẹ́rẹ́ mo pe headquarter wọn ní Ìbàdàn, mo ṣàlàyé fún wọn. Wọ́n darí wa sí Òṣogbo ní Station Road, ní headquarter tó wà lóṣogbo. Látìgbà yẹn, ẹni tó wà ń bẹ̀, business hub manager wọn ní headquarter ní Òṣogbo ní Station Road, ó mínísì sórí ẹ̀ pé kí ọtẹ fún kó lọ rectify problem yẹn. Wọ́n dẹ̀ send àwọn òṣìṣẹ́ wọn wá kán wá wò ó tó tọ́ ṣé àti connect náà bá àti connect náà. Wọ́n dẹ̀ rí i pé àti connect náà rárá, wípé àti ẹ̀ tí parí iṣẹ́ ilé gan. Lẹ́yìn ìgbà yẹn tó ti yẹ̀ wò, manager wọn, Mrs Modúpẹ́, Mrs Dúpẹ́, mo fẹ́ rántí orúkọ surname wọn, Mrs Dúpẹ́ Oyèdélé òní manager wọn. Wọ́n sọ pé àwọn ò ṣe, àwọn ò rectify, wọn ò rectify títí di àkókò yìí. Ìgbà tó yá, ó dáa, wọ́n láwọn máa rectify. Àwa béèrè fún, ó dà, ìgbà wọn ní prepaid meter wọ́n máa jáde? Wọ́n ní kò sí prepaid meter ńlẹ̀, pé digital meter nìkan ló wà ńlẹ̀. Ó dáa, ká tó káwọn tenant tó kó wọnú léyìí, ẹ fún wa ní digital meter kán ṣe máa rí nǹkan kan rí ìdí pé iye táwọn lò, nítorí flat gan lè lo ná púpọ̀, ìmí lè mọ́ lo ná tó tó bẹ́ẹ̀. Business hub manager wọn nígbà yẹn náà, ó fún wa ní prepaid meter yìí, ó ní pé ó fún wa ní digital meter yìí, ó ní pé kán lọ install ẹ̀ sí inú ilé yẹn fúnra wọn náà wá install ẹ̀. Lẹ́yìn ìgbà tán install ẹ̀ tán, n ò rí digital meter yìí. Direct náà mú bill wá, direct náà ń charge gbogbo àwọn tenant yẹn. Èyí wá bí nínú kó tó dé dìgbà yẹn ní 2021 ní March, mo ní kí lọ́ọ̀yà mi kọ́ kọ lẹ́tà sí àwọn àjọ IBEDC ní pé kọ́ bá rectify. Wọ́n kọ lẹ́tà tí wọ́n tó dẹ̀ acknowledge, wọn ò ṣe nǹkan kan lórí ẹ̀. Ó tún di September 2021, mo tún ní lọ́ọ̀yà tún kọ lẹ́tà mi sí wọn. Ó kọ lẹ́tà sí wọn, acknowledge pé àwọn receive lẹ́tà, títí di sí wọn ò ṣe nǹkan kan lórí ẹ̀.
Ṣé wàá rí marketer wọn yìí tó jẹ́ KSA, ọ̀gọ́rọ̀ ọlọ́ṣà ayé ọ̀run, abatẹnijẹ́ ni, kì í ṣe ọmọlúàbí kankan, torí òun gangan òun ni ló máa ń wá ọ̀nà kó ṣáà máa gbójú rere lọ́dọ̀ àwọn ọ̀gá ẹ̀ láti máa bà tàwọn ará àdúgbò jẹ́. Ayé kalẹ̀ ní àyè gbà mí ní ọtẹ́ fún òun ni ilé mi wà. Tó náà bá sì ń gbọ́, òun náà máa rí i pé mo torí mo ti pè é. Tó bá dàbí rọ́, mo lè file fún call log láàrin èmi àti ẹ̀, gbogbo nǹkan tó sọ. Ìdúró tó máa ń dúró ni pé kẹ́ ẹ fún ní rìbá, bẹ́ẹ̀ sì fún rìbá, bẹ́ẹ̀ fọlọ́n bẹ́ẹ̀ dọ̀tún la mẹ́wàá lórí ìwà olè tó ń wù ní okùn nígbọ́ o. Àwọn àjọ IBEDC yìí, ọ̀gárá ọlọ́ṣà ó ní wọ́n gbà síṣẹ́, alọ́nilọ́wọ́ gbà, àfi aṣọ ìjọba jalè. Bẹ́ẹ̀ náà ni mánéjà wọn, Modúpẹ́ Oyèdélé, àwọn náà wá dákẹ́. Wọ́n jọjọ́ ń pín ìwà àbàjẹ́, wọ́n jọjọ́ ń ṣe láàrin ara wọn títí dé àkókò yìí. Wọn ò ṣe nǹkan kan lórí ẹ̀ o. Kò tẹ́ bá lọ sí àdúgbò ọ̀tẹ̀ fún IBEDC tó wà ń bẹ̀, ẹ kàn dárúkọ pé báwo ni KSA ṣe jẹ́, kò sí ẹnì kankan tí ó ṣàdúrà fún. Èpè ní àwọn èèyàn máa ń gbéṣẹ́ èpè. Mo wá òpó dáa, tó bá jẹ́ kú báyìí ni èmi ò ní fún rìbá, torí pé iná tèmi ò lò ló mú wá fún mi, tí gbogbo yín dẹ̀ confam náà pé iná ìwọ̀n ò tí ì kọ́ ilé tẹ́ fi ń bill wọn. Ìdí nìyí tí mo fi pariwo jáde o. Ẹ dákun, ẹ gbà wá, gbogbo ọmọ Yorùbá àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Now, ẹ jẹ́ kí n sáré béèrè béèrè kan. Business hub manager wọn ti tẹ́lẹ̀, wọ́n sack kan.
Bẹ́ẹ̀ ni, business hub manager wọn ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, ó jẹ́ ó jẹ́ ẹnìkan.
Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀?
Aha, ẹ ṣeun. Ṣe rí business hub manager wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó jẹ́ ẹ̀dá kan tó yẹ pé kì í gba rìbá, tó wà ní Station Road. Àwọn èèyàn dẹ̀ máa ń ròyìn ẹ̀. Kò sí tí prepaid meter bá wà ń bẹ̀, yóò gbé sílẹ̀. Ṣùgbọ́n torí pé bó ṣe ń gbé mítà fáwọn èèyàn nígbà tó bá ti register fún wọ́n rí pé kò jẹ́ kò àwọn rìbá tó ń gbà, tó fi ń gbé wọlé, tó fi ń gbé owó wọlé fáwọn gbogbo wọn tó jọ ń pín, wọ́n rí pé ó ń dí wọn lọ́wọ́. Nípasẹ̀ bẹ́ẹ̀, wọ́n sack ẹnì yìí o. Business hub manager, mi ò mọ̀ rí, àti headquarter àwọn ganan ti fún mi ní nọ́mbà ẹ̀ ní Ìbàdàn náà ti fún mi nọ́mbà ẹ̀ pé kí n pè é. Òun ló fún wa ní digital meter tó ní kán lọ install ẹ̀ síbẹ̀. Wọ́n install ẹ̀ torí inú marketer yóò dùn gbàtọ́ fẹ́ install ẹ̀. Kódà nígbà tó dé gan, ìgbà tó fẹ́ install ẹ̀, wọ́n ní ẹ àwọn wọ mọ́tò, àwọn ṣe gbá kan, màá fáwọn lówó mọ́tò, màá fáwọn lówó gbá kan. Ọ̀dà ṣòwò mọ́tò ni, ẹ gba 10,000 yìí, ẹ fi ṣòwò mọ́tò nígbà tó ń install digital meter.
Now, digital meter yẹn, ó dà wọ́n tó complain nípa ẹ̀ ń pé bóyá àwọn ọ̀gbọ̀nà tó yẹ kán gbà, bóyá kì í ṣe irú eléyìí tó yẹ kán gbé wá.
Ẹ ṣeun. Digital meter yìí, ìgbà tí lọ́ọ̀yà mi bá wọn ṣe meeting tó sọ fún wọn, wọ́n ní ẹ à ẹ wọn ò tí auditor approve ẹ̀ kó ní pé wọ́n gbé wá. Ṣe bẹ́yìn náà lẹ wá install marketer yẹn gangan ló kọ́ àwọn ọmọ ẹ̀sùn òdìtọ́ wá install ẹ̀ síbẹ̀, KSA yìí. Òun wọn náà ló tún wá sọ wípé auditor yóò approve ẹ̀. Báwo lẹ ṣe install digital meter sínú ilé láì ti pa wá báyìí? Lẹ́wà sọ pé auditor wà approve ẹ̀, torí pé direct charges tó ń charge àwọn tó ń gbénu lé òní ló dùn mọ́ wọn. Láti ó ti lọ bí ọdún kan báyìí, direct charges náà ń charge wọn títí di àkókò tí mò ń bá yín sọ̀rọ̀ yìí.
Alright sir. Now, ní gbólóhùn kan, kí ni tí ẹ fẹ́ lọ́dọ̀ wọn?
Yes sir. Nǹkan tí mo fẹ́ ni pé àkọ́kọ́, àjọ IBEDC, àwọn olè tí wọ́n ń gbà síṣẹ́.
Ẹ jẹ́ ká sọ wípé àjọ ẹ ló sà, ẹ jẹ́ ká sọ wípé àjọ yẹn gangan látẹ̀kọ́ta wọn, wọn mọ̀ wípé àwọn kan ń bẹ lábẹ́ wọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi. Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀ ni o, because èmi nígbàgbọ́ pé lẹ́yìn ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, wọ́n máa gbé ìgbésẹ̀, wọ́n á béèrè, wọ́n á sí fáìlì kan. Sọjá gbà wípé àwọn ọ̀gá ò mọ̀ ń pa rẹ̀, àwọn ìsọ̀ǹgbẹ àwọn ọmọọṣẹ́ ni wọ́n ń dá sí ara wọn jẹ́.
Ó dáa, mo gbà bẹ́ẹ̀. Nǹkan tèmi fẹ́ kọ́ bá wa ṣe ni pé kí wọ́n bá wa yọ bill iná tá a lò, which is about ó lé ní 149,000. Kọ́kọ́ pé kúrò lórí bill wa, àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni wípé Gbogbo iná tí àwọn tenant yẹn ń lò, kán lọ read meter wọn. Gbogbo direct charges náà gbà lọ́wọ́ wọn, kán lọ rectify, kí wọ́n dẹ̀ dá change wọn padà, torí wọ́n lọ́ wọn lọ́wọ́ gbà ni.
Another one tí wọ́n bá ní.
Ẹlẹ́kẹta ni pé
Ok, mo ń gbọ́ yín.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé kán fún wa ní prepaid meter wa. A béèrè fún prepaid meter mẹ́rin. Kì í ṣe nǹkan tó ṣe yìí, kì í ṣe èmi nìkan náà ṣe fún. Ilé kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa, wọ́n pè bẹ̀ ní Dan Castle. Bẹ́ẹ̀ náà lọ́ tún ṣe fóun náà o, bíi one hundred and kìíní kan thousand kó tó di pọ́n parí ilé. Wọ́n ṣe mú wá nìyẹn. Bí marketer yẹn ṣe ń ṣe, olè ló sì ń jà. Kó mọ̀ di pé a mọ̀ fìdájọ́ sọ́wọ́ ara wa. Olójẹ́ kí n kígbe ta.
Alright sir, ìbéèrè tí mo fẹ́ béèrè náà ni ti prepaid meter tẹ́ ti sọ yẹn. Ṣé ẹ ti sanwó ẹ̀?
Prepaid meter látijọ́ a register ẹ̀. Wọ́n ní tó bá ti jáde, tó bá tákàntì wọn bá ti jáde, àwọn fún alákàntì táwọn sanwó sí títí dì sí ìwọ̀n fún alákàntì o.
Ok, wẹ́ bóyá torí pé ẹ̀ sí l'around ni, but ẹ̀ bá sí around, at least àwọn èèyàn tó lè lọ síbẹ̀ wọ́n wà nílé. Ok, wọ́n ti gbọ́. IBEDC Ọ̀tẹ̀fọ̀ Òṣogbo ti gbọ́, IBEDC Ìbàdàn wọ́n ti gbọ́. Bí wọn ò tí ì gbọ́ lálẹ́, wọ́n gbọ́ kó tó dàárọ̀ ọ̀la. Bó ṣe rí nìyẹn. God bless you.
Ẹ ṣeun.
Alright sir.
Ẹ pé tó.
Yes sir.
Ara bàbá ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn.
Àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n. Gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis. Èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú last bus stop yìí ni lórí ọ̀rọ̀ arthritis yìí yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ní, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. Tó tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ́nìkan sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nu bà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nu bà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow.
Ẹlòmíì, ẹyinjú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀, kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àti kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Dírẹ́fà BRT tó pa Bámiṣé
Ènìyàn Ènìyàn yẹ
ń bo lọ́wọ́ báyìí? Wọ́n ti ní kí wọ́n lọ remand ẹ̀. Wọ́n ti gbé e lọ sílé ẹjọ́ ní Yaba Magistrate Court. Adájọ́ ti charge ẹ̀ fún alleged murder, sexual assault, misconduct and interference with a corpse.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Náà mo ṣèlérí ńgbà tí mo bẹ̀rẹ̀ ètò pé wọ́n ka àpilẹ̀kọ kan. Ẹ farabalẹ̀ láti gbọ́ àpilẹ̀kọ mi lórí Bámiṣé. Ẹni tó kọ Bámiṣé ló fi title ẹ̀.
Ènìyàn.
Ọkọ nìkan pé Bámiṣé kọ lẹ́tà yìí fúnra lára ẹ̀, fúnra lára ẹ̀, fúnra lára ẹ̀. Ó wà touching. Bámiṣé, my guards were sure and precise as I walked towards Chevron. My phone was ringing again. That would be Mommy. I had already told her I will be spending the night with Boda Tayo in Ikotun, but trust Mommy to always call. This time, I reached into my bag blindly for my Android phone. It was indeed Mommy. "Hello, Mommy," I answered sharply and added a smiling emoji in my head after I noticed my voice had been too sharp. She wanted to know where I was. If I had left my office. Well, not really office. I had gone to deliver an outfit to a client on the island. Mommy also reminded me to use a BRT. I assured her I would as I ended the call. I didn't blame Mommy. Lagos had become a war zone, a risk, a fear, a phobia, so much that we all feared for our lives. I was one of the very careful ones. I, Bamise, BRT to the rescue on broke days, boat rides on Bam Bam days. It was dark when I walked to the terminal, not so dark, but dark in the book of Mommy. I was lucky. A bus was available. I quickly searched my bag again for my card. The bus would take me to Oshodi and I joined another that would take me to Bodatayo's area. My card was hiding in the always sanitary pad I had thrown in my bag that morning in case I got a visit from my monthly visitor. I quickly scampered into the bus and headed to a seat at the back, hoping the bus would fill up quickly so the journey would commence. I bowed my head and got busy with Instagram. Gistlover was still not available, so I settled on Instablog to catch up On all the gist I missed in the morning. I noticed the bus had moved. Surprised, I look up. That was fast, but filled already? I look around to see if I was lucky to be sitting behind a fine young man. Who knows? Love could happen in a moving bus. I looked, but there was no fine man sitting beside me. Neither was any behind me or in the seat before me. No, there was no fine woman either. I was a lone passenger. I look up and I could spot the bad cup of the driver far away in the front. "Sir," I called out. I heard a grunt that sounded like a response. "Sir, ẹ gbèrò ni." I wanted to know why he didn't wait for more passengers. All these government officials who cared only for their own salaries. The typical Ogota Ogota. In front, he replied, "That will delay me, but fine." I dropped my head back to my phone, reading scary tales, praying they wouldn't happen to me. Happy tales, dropping my God, my God, when comment. I saw a love tale on Bella Naija that moved me to tears, and I prayed silently that my love story will make news on Bella Naija one day. I had to make the news. Why? If not love? Maybe one of my designs someday. My driver had not picked any passenger. I was thinking about it when Amina buzzed me, asking where I was. I told her. I also told her that I was alone in the bus. I even made a video which I sent to her. I playfully told her not to tell anyone except something happened to me. We laughed about it. Even when Amina told me to alight at the nearest bus stop, I laughed again. Of course, nothing would happen to me. I serve a living God. I prayed that morning, and this was a BRT self. Begun. Oh, Paramoya. This is a BRT. I noticed a stop. The door opened to admit three men and a woman. They looked straight in my direction. Two of them started walking towards me. I dropped my phone in my bag sharply and held the bag to my chest. We were on a bridge, but my hair suddenly stopped working. I didn't even remember the name of the bridge. I still don't. An indescribable fear gripped me. My period, the reason I threw that always sanitary pad in my bag, suddenly flowed. The two men came straight to me. "Oh wow," I screamed, telling him I had reached my destination, even though I knew I didn't live on a bridge. I gripped my bag tightly and jumped to my feet as these men reached me. I can't describe their faces. I can't. My fear had blinded me. I looked over their heads at the driver whose cap I could still see. I also noticed the other man, but I couldn't register what he was doing. I knew a woman got on the bus too, but before I could look in her direction, one of the men had grabbed me. In that moment, I felt my life, not my heart, jump into my mouth. The fear could have killed me, but I shall not die, but live. And I was thrown to the floor of the bus, and I screamed. They will rape me? Oh no! Take my phone! I screamed before hand landed on my mouth, shutting me up. I tasted pepper and salt and death. I tried again, but no sounds came until I felt it. My skirt was torn off me. I tried to scream again, but the hand of pepper, salt, and death. My pants came off next. Maybe he stopped when he sees the blood. Yes, the blood. The sign that I must not be touched. The blood. The blood. The sign of the blood. Then I felt a pain. I can't describe it. Try describe it. No, I can't. It was not physical. Even though it passed my body, still, it was not physical. It was more.
It was hell. I had landed in hell, even though my destination was heaven. I felt him slice my womanhood off with no surgical precision or finesse. I wasn't screaming anymore. The fires of hell had embraced me. The knife moved again and it sliced more, deeper, cutting into my soul. And with every slice, I was pushed deeper into the flames. I raised my voice in silence as I screamed with a voiceless sound, "Eloi, Eloi, lama sabachthani?" Did you hear? For in that moment, cut open, half empty, I was kicked off the bus to continue my journey to heaven. And there, on that cold slab, naked with half of me gone, I waited till you came to take me home. I am Bamise, the one who passed through the hell on her way to heaven. BRT ni mo wọ̀ o. What is her story?
Ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn.
Wẹ́ẹ̀ gbélé ayé ẹ̀dá ṣeré nu o.
Yẹsẹ́ ọwọ́ rẹ wò ó.
Ìgbà bíbí ni ìgbà kíkú. Kọ́lọ̀ ń má jẹ́ ká rìn níjọ́ ibi ń pọ̀nà, kọ́lọ̀ ń má jẹ́ ká fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹjọ yìí ni ń dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun ni. Àkàndá ló ti ń wọlé ọ̀jẹ̀nu mi lọ bí n bá wílájò wọn ò ní gbé ránṣẹ́ lé. Gbogbo ẹni tó ṣiṣẹ́ ibi, gbogbo ẹni tó wọ ẹ̀ka, gbogbo ẹni tó tafà sókè yìí dóborí, gbogbo amọ̀ òkun sìkà pátápátá, ẹ̀san ń bọ̀, gbogbo wọn náà làṣírí wọn máa tú ta. Gbogbo ẹnikẹ́ni tó bá ti pa àyàn lọ́nà àìtọ́, kí ìjọba ó sì dájọ́ tó tọ́ àtèyí tó yẹ lórí wọn. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Owó Yorùbá TV, Oríkì Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Good night.
Kí ló ṣe fún ọ?
Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. God bless you all.
Tó lè fọwọ́ lẹ́rán.